Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV. Ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò nṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ó ṣe èèwọ̀, Yorùbá ò ní dàrú. Ó ṣe èèwọ̀, ẹ̀ ní dàrin wa rúlẹ̀ Yorùbá. Ìfẹ́ láti máa bára wa lò nílẹ̀ Yorùbá sẹ́ẹ̀ pẹ́nu wo ní kò yẹn ó dòódì. Ẹni tẹ́lẹ̀ ń fún lóyè yìí sì ṣàlàyé ọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣẹ́ẹ̀pẹ́ ẹ̀ gbọ́ ni abẹ́ẹ̀pẹ́ ẹ̀ mọ́ ni n tó sọ.
Jẹ́ mọ́ ń pa mi àwọn òbí tẹ fún mi jẹ́ mọ́ ń pa mi náà. Kí ni lè gbé yẹn? Wọn náà fẹ́ fún mi lámbàsádọ̀. Mo ní kí ni ìwé mọ̀ kàtẹ́ ń fún mi lámbàsádọ̀? Àwọn fún mi lá engineering. Kí ni mo ṣe tẹ́ fún mi lá engineering? Fún kí ni? Fún kí ni yẹn? Ṣé mo rubbish ni? Tá a bá jà tí Yorùbá bá dúró, tẹ́ wá ní afẹ́ fún mi ní award pé ọmọ Akin Yorùbá ni.
Ẹ fún un láti ọ̀rọ̀.
Bọ̀ ohun tá à ń jà fún yẹn ò tí ì dúró àti lè gba award lé lórí. Ẹ jẹ́ kó dúró náà, kẹ́ wá ní award yẹn mọ́ kó wá.
Ìbá ṣe pé gbogbo àwọn tí wọ́n pera wọn lólóṣèlú àtàwọn lọ́balọ́ba wa lè dàbí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní bóun ni ìbá ti dùn tó. Ẹ wojọ́ wọn ti ń ṣàkóso, tí wọ́n ti ń jọba, tí wọ́n ti ń ṣe gómìnà lé wa lórí, kí ni èrè ń jẹ tá a rí jẹ? Ìbéèrè mi ni o. Ẹ̀yin náà ẹ wo bọ́n ṣe ń ṣe àwọn òpópónà wa, àwọn ọ̀nà tí mọ́tò ń rìn láti ìgbà táwólọ́wọ̀ ti kúrò ń bẹ̀. Kí làwọn ìtẹ̀síwájú tó ti ń ṣẹlẹ̀ ṣáárí? Ṣe ni wọ́n ń bà á jẹ́ sí i dípò kan máa tún un ṣe. Ó mà ṣe o. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹni ó bá gbọ́n kó tètè gbégbèsè tuntun, torí bàbá ṣe nǹkan kan lọ́nà kan náà tó ń sì mú èsì kan náà wá, ṣe ló yẹ ká ṣe lọ́nà míì kó lè mésì míì wá, níwọ̀n ìgbà tí èsì tá a ti ń rí tẹ́lẹ̀ ò tẹ́ wa lọ́rùn. Àwọn kan tún á máa wọ́ tẹ̀lé olóṣèlú lẹ́yìn lásìkò yìí. Ojú yín ò ta mí. Bẹ́ẹ̀ bá gba 5,000, ìyà tí ó jẹ́ ń létà yóò ju ìyà 5 million lọ. Ẹ̀yin èèyàn mi, àsìkò tá à ń ṣe jàgínní yòdò tàbí jàǹgàlà jòǹgó ló tẹ̀lé olóṣèlú kọ́ rèé o. Àsìkò tá à ń ronú jinlẹ̀ dáadáa ni nípa kí ni yóò jẹ́ n táwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn wa tí wọ́n ó dé bá. Òdodo ọ̀rọ̀ nìyẹn o.
Bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá mi ò nídìí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi Saheed Akínwọlé Àjàní àti gbogbo ọmọ Yorùbá pátápátá, à ń fi àsìkò yìí sọ wípé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, oyè tó ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ òun ló wà lórí bàbá. Ànábì kan òun ni Sunday Ìgbòho, ànábì kan òun ni Sunday Ìgbòho. Ààrẹ Ọ̀nà Kakanfò, tó bá pẹ́ tó bá yá, ẹlòmíì á tún jẹ́. Ta ni ẹlòmíì tó tún lè wá nínú ìtàn wípé òun ló kó ìran Yorùbá kúrò nínú oko ẹrú? With due respect, a sọ fún yín wípé gbogbo àwọn ète, gbogbo àwọn ọ̀wà ayé àtijọ́ tẹ fi ń ta àwọn èèyàn lẹ́rú, gbogbo ẹ̀yin èèyàn rádaràda yìí, ẹ bẹ́ẹ̀ ni, nítorí pé tí àgbàlagbà kò bá bìkítà láti so ẹdìyẹ mọ́dìí, láti so àgbàdo mọ́dìí, ọmọ kékeré náà kò ní bìkítà láti wọ́ àgbàlagbà bẹ́ẹ̀ nílẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí èrò yín tó bá jọ tèmi, tẹ bá mọ̀ wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí àwọn èèyàn burúkú rádaràda yìí tí wọ́n ń fẹ́ máa try láti tì sí bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà lọ́rùn, tẹ bá mọ̀ wípé oyè bìlísì ni, oyè wàhálà ni, oyè tó lè dá wa padà nínú struggle yìí ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral, kó bá mi kan àwọn èèyàn burúkú, àwọn èèyàn rádaràda tí wọ́n ń gbìyànjú láti fa gbogbo struggle tí a ti ń ṣe látijọ́ yìí. Mo mọ iye ẹ̀jẹ̀ tó ti jáde lára mi, mo mọ iye àìsàn tí mo ti ṣe. Ó wá kù díẹ̀ ká débẹ̀, olórí burúkú àṣẹ̀kẹ́ kángirín kan ó wá fẹ́ fà wá sẹ́yìn. Kò ní ṣeé ṣe o, kò ní ṣeé ṣe lágbára Elédùmarè. Ẹ ṣé, ẹ ṣé pẹ̀lú oyè yín. Ẹ lọ wá èyí tó bá tọ́ àti tó bá yẹ nínú ẹ̀yin èèyàn rádaràda yìí kẹ́ fi jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Sunday Ìgbòho ni olùgbàlà ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí ẹni tó tún lè jẹ́ olùgbàlà ilẹ̀ Yorùbá mọ́ títí táyé á fi tán. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, Tí ẹ bá ní èrò pẹ̀lú tí èrò yín bá jọ mọ́ tèmi, ẹ jọ̀ọ́, ẹ share fídíò.
Yorùbá bọ̀, wọ́n ní kí sòbìyà tó dégbò, Olúgànbe là á ké sí. Ṣe ríbi tí ẹ̀ ń ti ọ̀rọ̀ yìí lọ yóò lẹ́yìn o. Kí ló dé? Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí àwọn ètò tí mò ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí léraléra nípa Yorùbá, mò ń tọ́ka sí ọ̀rọ̀ àwọn ọ̀dàlẹ̀ kan láwùjọ Yorùbá tí wọ́n ń kó bá ìlọsíwájú Yorùbá. Ká tó ṣe ohunkóhun tàbí ká tó gbé ohunkóhun síta, ó ṣe pàtàkì láti kọ́kọ́ rò ó ká sì rò ó jinlẹ̀ dáadáa. Bàbá kan lẹ́nu àìpẹ́ yìí ló pe orúkọ ara ẹ̀ ní Olúgbadé Babájídé Ẹ̀kẹrin Bọ́bagúnwà. Wọ́n ní onítòkò ti Ẹ̀gbá. Ṣó wá lè jẹ́ bẹ́ẹ̀ bí? Nítòótọ́. Bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ kan jáde lẹ́nu bí ẹni wípé àwọn ọ̀rọ̀ ọ̀hún ní àtìlẹ́yìn àwọn lọ́balọ́ba àti ládéládé nú, bí ẹni páwọn lọ́balọ́ba ló gbéṣẹ́ rán bàbá yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ lórí ẹ̀. Ọ̀rọ̀ náà kọ mí lóminú pé kí ló dé? Ṣó yẹ kẹ́ ẹ lè máa sọrú ọ̀rọ̀ báyìí? Àgbàlagbà ní í sà. Bàbá yìí ń ṣàlàyé pé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn ti gbé fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àbá kíní kan ni òye àwọn kan, ipò Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n gbé fún Gani Adams, Ìbà Gani Adams, oyè Ìbà Gani Adams nìyẹn. Ẹ̀yin ò sí nípò láti yọ Gani Adams kúrò ní ipò tó wà, ẹ ní àṣẹ bí tí wò mọ́. Àti pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó lè dá wàhálà sílẹ̀, ó lè dá yánpọnyánrin sílẹ̀, ó lè dá ìgbọ́ra ẹni yé sílẹ̀. Ọmọ Yorùbá ni Gani Adams, a sì nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nítorí ìdí èyí ńkọ́, kẹ́nikẹ́ni ó má fi ọ̀rọ̀ tí yóò fa pẹ́ǹtúká sáwùjọ Yorùbá. Ìṣọ̀kan Yorùbá là ń wá lásìkò tá a wà yìí, torí pé ẹnìkan ṣoṣo kì í jọ́jà, igi kan ṣoṣo kì í jẹ́gbó, ẹnìkan kì í jẹ́ àwádé. Àjùmọ̀ṣe gbogbo wa lọ̀rọ̀ òmìnira Yorùbá, àfi kájọ ṣe, kì í ṣàsìkò táwọn di tẹ̀m̀bẹ̀lẹ̀kun rèé. Lóòótọ́ ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ọkùnrin takuntakun ni, ó ṣe gudugudu méje yàyà tó pọ̀, kò sì tí ì dáwọ́ dúró nínú ìsapá ẹ̀ lọ́tùn lósì fún òmìnira Yorùbá, pé káwọn ọmọ Yorùbá lè bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n síbẹ̀, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà fúnra ẹ̀ ti fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ ọ́, ó ti pẹ́ tó ti ń sọ pé òun ò wá oyè lọ́dọ̀ yín. Ó ní ẹ má fòun jọba, ẹ má fòun nípò gómìnà, ẹ má fòun nípò nú òṣèlú. Ń tẹ́ òun fẹ́ kẹ́ ẹ fóun ní àlàáfíà Yorùbá àtòmìnira Yorùbá. Àwọn ilé ìbọn máa ń pè nǹkan kan ní selfless leadership. Jíjẹ́ adarí, ẹni bá fẹ́ jẹ́ adarí gbọ́dọ̀ ṣetán láti jọmọ ẹ̀yìn. Nǹkan tí olóyè Sunday Igboho ń ṣe nìyẹn. Jésù Kristi ní Ísírẹ́lì ńjọ́ náà lọ́hùn-ún, ṣe é rántí àwọn àpẹẹrẹ tó fi lélẹ̀? Lóòótọ́ adarí ni, ó fẹ́rẹ̀ ẹ̀ sọ́mọ ẹ̀yìn. Nǹkan tí olóyè Sunday Igboho náà ń ṣe nìyẹn. Ìyẹn lẹ́ fi mọ̀ wípé màlẹ́kà kan lòun náà. Ìyẹn lẹ́ fi mọ̀ wípé gáúsù kan lòun náà. Ìyẹn lẹ́ fi mọ̀ wípé ànábì kan náà ni Sunday Igboho jẹ́ fáwùjọ Yorùbá. Ń tẹ́ fi mọ̀ nìyẹn. Ẹni tó ń sáré pé kí Yorùbá gbòmìnira, kí Yorùbá ó lálàáfíà, tó ń làágùn, tó ń ná owó nára láì retí ohunkóhun látọ̀dọ̀ ẹnikẹ́ni, irú èèyàn bẹ́yẹn gan-an la fẹ́ láwùjọ wa nítòótọ́. Irú èèyàn bẹ́yẹn gan-an ló tọ́ ládarí láwùjọ wa nítòótọ́. Ṣùgbọ́n bíi pé kẹ́ ẹ máa sọ ọ̀rọ̀ tí ó fapẹ́ ìtúká àti wàhálà láwùjọ Yorùbá kọ́. Ẹ dákun, ẹ má ṣànrú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Ẹ má ṣànrú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Máa fi àsìkò yìí ké sí ọkùnrin bàbá tó lọ polongo yìí, Olúgbadé Babájídé, tán ní ẹ̀kẹrin bọ́ba gún wà láwọn bàbá yìí.
Ẹ padà, ẹ padà wá tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Yorùbá gbogbo àti lọ́wọ́ Ìbà Gani Adams, kẹpẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́, nítorí pé ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ tó lè fa wàhálà ni. Òmìnira Yorùbá la sì ń wá lásìkò yìí, àlàáfíà là ń wá láwùjọ Yorùbá. À ń pé kẹ́nu wá ó kò. Wọ́n ń sọ wípé àwọn kan ló ti fi Yorùbá gégùn nígbà kan rí, kẹ́nu wa má bàa kò mọ́. Ṣùgbọ́n èmi ń sọ pé gbogbo ègún yòówù kó lè wà lórí Yorùbá, ó ti di àfihẹ́yìn tí eégún fi sọ. Ègún yòówù kó jẹ́, ó ti di àfihẹ́yìn tí eégún fi sọ, nítorí pé ègún náà ti parẹ́ báyìí. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí ò ní máa wòran kí ìlú tú, ìlú ò sì ní gbóná wà nílẹ̀ Yorùbá láéláé, àmì àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ á pawọ́pọ̀, ikán parapọ̀ ní kán mọ́lé, èrún parapọ̀ ní ọ́màgìyàn, àwọn oyin parapọ̀ ní ọ́safárá. Bí Yorùbá bá parapọ̀ gbìmọ̀ pọ̀, àṣeyọrí yẹn dájú. Ẹ má gbàgbé nínú òwe Bíbélì, kíní kan ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ní wọ́n ń kọ́ Bábélì, ilé ìṣọ́ ńlá tó ga gìrìwò. Níbi wọ́n ti ń kọ́ lọ, ẹni Ọlọ́run fúnra ẹ̀ wò pé àwọn ará bíi, nítorí pé ìmọ̀ wọn ṣọ̀kan, kò sí tí wọn kì ò ní lè ṣe, pé kò sí tí ẹ̀dá èèyàn ò ní lè ṣe bí ìmọ̀ wọn bá ṣọ̀kan, nítorí ẹ̀kọ́ dà wọ́n lédè rú. Èdè tí wọ́n gbọ́dọ̀ dàrú ọmọ Yorùbá, àfi ká mọ túbọ̀ lòfẹ́ àti ṣọ̀kan. Bá a bá rẹ́ni tí ń wọgbó lọ́nù wa, ká pè padà ní, ẹ má wulẹ̀ bàjá, ẹ pè padà ní, mọ́ wọgbó, ọ̀nà rèé. Àsìkò ìṣọ̀tá kọ́ yìí, àsìkò táwọn bára wa ṣọ̀tá kọ́ la wà yìí, àsìkò ìrẹ́pọ̀ ni, nítorí pé bógiri ò lanu, aláǹgbá ò lè wọ̀bẹ̀. Ẹ gbọ́ nǹkan tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣàṣọ.
Tí gbogbo ayé ọ̀dẹ̀ rí pé owó tán fún ẹ yóò iye báyìí pé kí Yorùbá ó dáa, àdégbò wọn tí yà ń jẹ kán wálé, kájọ mọ́ da ìlú wa dáa. Bá a ṣe jókòó yìí, ẹmọ yẹn tí ó ti plan kó n fẹ́ lọ lóyìnbó tẹ́lẹ̀ tó fẹ́ sá lọ. Bàbá yìí tí
Bẹ́ẹ̀ ni ṣe múra lọ́wọ́ báyìí náà tí ń tí àrí tó sàbẹ̀ kúrò ní.
Last week tí mo ní mo fẹ́
Bẹ́ẹ̀.
Tí ìlú wa bá dáa jù lọ́fẹ́, ọmọ South Africa ọ̀dọ́ kó n fẹ́ lọ lóyìnbó kankan.
Láíláí.
Àwọn South Africa kò kí travel.
Wọ́n ń ṣiṣẹ́.
Ọlọ́run ní jẹ́ jábọ̀, Ọlọ́run jẹ́ jábọ̀. Ní tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ó fún nọ́mbà mi, tẹ̀lé wọn fi bá mi sọ̀rọ̀. Ọlọ́run ọba tó dẹ̀ ní yóò gbàdúrà yín dáadáa.
Àmín.
Yóò ṣe dáadáa fún yín.
Àmín.
Bí tẹ́ fẹ́ kí nǹkan tẹ́ fẹ́ ṣe yóò dé, yóò bá yín gbé débẹ̀. Tó bá bá yín gbé débẹ̀, ẹ lè fún mi láwọ̀dù. Gbogbo irísì ẹ bàbá fẹ́ fún mi láwọ̀dù, máa ní kíni fún kíni, kíni mo ṣe mi fẹ́ gbà, because ẹlòmíràn ni àwọn fẹ́ fún mi láwọ̀dù pé ẹ kiri kan, máa ní kí ló jẹ mọ́ ń pa mi, award tẹ fún mi ò jẹ mọ́ ń pa mi náà, kíni lè gbẹ yẹn? Wọn làwọn fẹ́ fún mi lá ambassador, mo ní kíni ìwé mọ̀ kàtẹ́ ń fún mi lá ambassador, àwọn fẹ́ fún mi lá engineering, kíni mo ṣe tẹ́ ń fún mi lá engineering fún kíni, fún kíni yẹn ṣé mo rubbish ni. Tá a bá jà tí Yorùbá bá dúró, tẹ́ wá ní àwọn fẹ́ fún mi ní award pé ọmọ Akin Yorùbá ni.
Ẹ fún wọn láti ọwọ́.
Bọ̀ ohun tá à ń jà fún yẹn ò tí ì dúró, àti lè gba award lé lórí. Ẹ jẹ́ kó dúró náà, kẹ́ wá ní award yẹn mọ́ kó.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́yìn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Kí ni wọ́n wí? Kí làwọn àlàyé ọ̀rọ̀ tó jáde lẹ́nu wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ̀yin náà tún gbélé yìí náà.
Hey, olúwa mi máa pàgbó ọmọ Adéyẹmọ, máa pàgbó ọmọ Adéyẹmọ, mísáyà wa ní Yorùbá Nation, máa pàgbó ọmọ Adéyẹmọ, mísáyà wa ní Yorùbá Nation, máa pàgbó ọmọ Adéyẹmọ. Ẹni tó ń bá ń fẹ́, jẹ́ káyé mọ̀ pé òun fẹ́. Mo máa ń sọ, máa dẹ̀ tún máa sọ, ibi tó bá tò sí, jẹ́ káyé mọ̀ pé ibi tó tò sí lélẹ̀. Tó bá wà ní wọ́n Nàìjíríà, jẹ́ ká mọ̀ pé wọ́n Nàìjíríà ló wà. Mo sọ, mo ní bá mi sọ pé àwọn ò fòye, olúwa mi sọ pé àwọn ò fẹ́ oyè. Ohun táwọn ti jẹ́ ó ju òye lọ. Kí lèèyàn tún fẹ́? Ó jẹ́ wọ́n fi ẹ́ jọba, ó tún wá ń wẹṣẹ àwúre, kí ló tún fẹ́? Onílàákàyè yẹn, tọ́lọ́run bá dá, tọ́lọ́run bá dá, tọ́lọ́run wá kó nǹkan sí lọ́dọ̀, Yóò ṣe làákàyè pé ah, ohun tọ́lọ́run kó sí mi lọ́dọ̀ ní ọ̀dọ̀ yìí gan kọjá pé tí màá sọ pé mò ń wá nǹkan kan kiri. Ẹ gbọ́n kan tó lọ ayé máa ń sọ ni bàbá máa sọ pé kí ni mo tún wá? Tó bá jẹ́ mọ́tò ni mò ń lo mọ́tò tí gómìnà ò lò, olóyè á máa sọ bẹ́ẹ̀ pé àwọn ń lo mọ́tò tí gómìnà ò lò. Ọlọ́run ni ẹni tọ́lọ́run tó wá ṣe yẹn fún, ẹni tọ́lọ́run ti ṣe ọlá yẹn fún, kí lẹ́ni yẹn tó wá ń wá? Kọ́ wá sọ pé àwọn ṣe ń wá governor. Governor wo ni? Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ yẹn ti jà kiri náà nígbà kan pé Ìgbòho fẹ́ lọ fún governor, Ìgbòho fẹ́ jẹ governor, ó fẹ́ jẹ kinní kan. Àà, kí ni governor ń wá? Ṣèbí yìí ló ń wá. Kí náà ń wá tó ń fẹ́ jẹ governor? Yìnyín ni.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n òun, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i. Ṣe é rí i, bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ kan. Ẹ wo tá Awólọ́wọ̀ sọ. Lára àwọn ọ̀rọ̀ tó lóye Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ kó tó jáde láyé tá ò sì lè gbàgbé ni èyí, níbi tó ti sọ pé lílépa ọrọ̀ kì í ṣe ohun tó burú fúnra ẹ̀, nítorí pé láìsí owó a ò lè jẹun, a ò sì lè gbé ìgbésí ayé gbẹdẹmukẹ tí ẹ̀mí ẹni ń fẹ́. Bẹ́ẹ̀ sì ni ìgbésí ayé apolúkúmuṣu bí kò bá sówó. Ó ní ṣùgbọ́n o, ṣe ló ṣe pàtàkì ká máa rántí wípé ọrọ̀, owó, ọlá èyíkéyìí tí ẹ̀dá bá kó jọ pẹ̀lú ìfẹ́ ìmọ̀tara ẹni nìkan, léyìí tí ó sì ṣàkóbá fún ìlú àtàwọn èèyàn ìlú, tí yóò sì kó bá ọ̀rọ̀ ìdájọ́ òdodo láwùjọ, irú èyí ni yóò pàpà fayánpọnyánrin tí ó da àwùjọ rú, tí àwọn ènìyàn á sì máa jẹ ara wọn bí oúnjẹ. Kò ní sí ẹni tí yóò wà lábẹ́ àlàáfíà tàbí ààbò nígbà náà. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló sọ èyí. Ẹ ṣeun púpọ̀ wọ ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò mí níkànnì gbogbo ibi tẹ́ ti ń láǹfààní àti máa wò mí. Ìkànnì Yorùbá Gidi TV rèé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Bóyá ìwọ ò tí ì láǹfààní láti subscribe sí ìkànnì yìí rí, bóyá gbà àkọ́kọ́ tó wò rèé, bó ṣe ń wò yìí, subscribe tó pupa, tó pupa, tó pupa rẹ́súrẹ́sù, tó pupa ń o kò yá tẹ̀ ẹ́ tẹ́ agogo ìránnilétí yẹn. Tó bá yí tẹ́ agogo ìránnilétí yẹn lọ sí èyí tó wà lókè pátápátá, all, ẹ̀yẹ ní kò tẹ̀ ẹ ò. Ẹ ṣeun, ẹ ti subscribe fún wa nìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń subscribe fún wa, ẹ ṣe gan ni. Ẹ máa pín fídíò yìí kó rìn jìnnà dáadáa nítorí ìfẹ́ tẹ́ ní sílẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá. Yorùbá ò sì ní bàjẹ́ láí àti láíláí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè tó pọnmi èdè tó mumi èdè tó wọṣọ èdè tó gẹ̀fìlẹ̀ èdè gẹ́ngẹ́.
To make an headway in life, Stima Group of Schools ló dára o. Ẹ mọ̀mọ́ yín lọ, ẹni máa jẹ búrẹ́dì lóko yóò fi iṣu ránṣẹ́ sílé. Tó bá fẹ́ kọ́ mọ̀ ó ṣoríire, Stima ni ó mọ̀mọ́ rẹ lọ.
Ipa takuntakun táwọn olùkọ́ tó mọṣẹ́ níṣẹ́ ń kó ní STEMA kì í ṣe kèrémí. Àbájọ táwọn akẹ́kọ̀ọ́ wọn fi ń ṣe dáadáa tayọ ní gbogbo ọ̀nà. Nígbà tó jẹ́ pé àyíká tó dáa fún ètò ẹ̀kọ́ ni wọ́n ti ń kọ́ mọ. Wọ́n tún ṣàmúlò àwọn ohun èlò amẹ́kọ̀ọ́yẹni tó yẹ. Wọn ò sì fi ọwọ́ yọ̀bẹ́kẹ́ mú ọ̀rọ̀ ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ìgbàlódé àti ìwọ ọmọlúwàbí fáwọn akẹ́kọ̀ọ́ tiwọn ní STEMA. A fẹ́ kí gbogbo ẹ̀yin òbí àtàlágbà tó mọ̀ wípé ó ṣe pàtàkì láti mọ́mọ yín wá sí St Timothy Model Academy STEMA tó wà ní STEMA Avenue, Òkè Òtùbú, ẹ̀ka ti Esúyarẹ́ àti STEMA Mini Stadium, SMS Alábàmẹ́ta, Famia Road, Mọ̀dákẹ́kẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nìyí: 08033502396. Up STEMA, up knowledge, knowledge is power. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè tó pọnmi èdè tó mumi èdè tó wọṣọ èdè tó gẹ̀fìlẹ̀ èdè gẹ́ngẹ́ tó jẹ́dẹ́ dédè ó dẹ́dẹ́ délédè tí fi wìí ọ̀tọ̀ mímí kọ́. Ọlọ́run ọba mi ni. Ni mo ṣe máa ń pẹ́ mo ti sàngbàsàngbà kí n ba lè lágbá tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbara lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadì nbí wọ́n gbé ń fi agada ńlá ságé agbádá náà àgbàyanu wàràwà tí jóná ìyàgbá ìyàgbá ni mo ṣe múragbá taragba tí mo múragbá taragba tí mo múgba ìgbà nínú igba igbá tí mo fi fún igba àgbàlagbà tí bẹ́ẹ̀ di igi ìgbà kígba àgbàlagbà lè máa mú igba ìgbà jẹ́nu igba ìgbà ní igba ìgbà ní ìta gbangba. Ìta gbangba làátà gbangba, tagbára tagbára sí lágbára fagbára agbára rẹ̀ gbà tá lágbára lọ. Ìta gbangba làbíwí ajílẹ̀ ti pé gbágbágbá ni ẹ máa dúró tì wá gbágbágbá níkànnì Yorùbá Gidi Tẹlifíṣọ̀n. Ìkànnì yín ni o.
Ẹ máa share ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ẹ ṣeun, ó dìgbà míì náà ó á fà ìpàdé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
ẹ jẹ́ ronú o kó.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo